Mẹ́rin. My brother, my sister, ẹ máa ń gbọ́ o, àlóyàgà tó gbádùn abẹ́fẹ́ o. Òde o. Ó máa ti wọ̀ wá. Olóye alábẹ́fẹ́ mi mà ní. Daddy, mummy, brother, sister, máa gbọ́ àlóyàgà tó gbádùn.
Àkàndọ̀rọ̀ àwọn gbogbo ló bọ̀ mi. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Wọ́n gbàdúrà pé àánú Olódùmarè ò ní fi sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Akérèmọ́sẹ̀ yẹn jẹ́ wọ́n pè mí ọmọ ọ̀dọ̀ àgbà. Àwọn ọ̀dọ́ wò mí títí tí wọ́n ní mo lẹ́ran lálára. Àwọn àgbà wò mí títí tí wọ́n ní mo tó fẹ̀yìntì bá gbà lò. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Nàìjíríà tí ń bẹ lókè òkun, ẹ ò ní tàjò gbé sájò, wọn ò ní rùkú yín wálé fúnilágàládì ẹ̀bùn ikú ìmọ̀, ẹ ò ní rí dààmú lágbára Ọlọ́run. Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní ibi tá a bá roko tì sí ńlá fàbọ̀ sí. Ṣé ẹ gbàgbé ìkáyàsókè, ìbẹ̀rù ojo nípa pé ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tuntun ti ń ṣèlérí pé òun mọ̀ dáwọn èèyàn padà sílùú wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ti dá padà already, nínú ilé tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń bẹ láàrin wọn. Mo rí comment ẹnìkan lórí YouTube channel mi. Ẹni yẹn sọ̀rọ̀, ẹ mọ̀jà sọ pé èèyàn sọ̀rọ̀ àgọ̀, torí pé ibi tá a bá mọ̀lúdé láàkìlúdé, ọgbẹ́ ò sí rà. Ìwọ̀nba tọ́lọ́ bá fi jíǹkí ẹni náà lèyàn mọ̀ lò. Ẹjẹ́ àjọ pé ẹjẹ́ á sọ wípé bóyá ṣe yí onítọ̀ mọ́ ni. Ó ní sọmọ Nàìjíríà nìkan wọ́n fẹ́ deport ni. Ọ̀rọ̀ Germany ọ̀kàn mi, ti France ò gbó mi, Italy ọ̀kàn mi, ti Spain ọ̀rá mi, tọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà lọ rá mi, tí Nàìjíríà gọ̀ọ̀sì tó wá rá mi bí ìṣe tàwọn ìran Yorùbá, because tẹnitẹni èkísà ló látàn. Now, níbi tá a bọ́rọ̀ dé, kọ́lọ̀ wọn mẹ́jà sọ̀rọ̀ tán. Trump sóníkànú ni kí lẹ̀sẹ̀ táwọn èèyàn ń ṣẹ̀? Kí ló dé tó ń le pọnpọn mọ́ wọn? Wàá orílẹ̀-èdè Nàìjíríà ni ò létò, orílẹ̀-èdè Amẹ́ríkà létò. Mo ti sọ̀rọ̀ sẹ́yìn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń lọ sábúrọ̀d, tí wọ́n ń ta létọ̀nà kí wọ́n tó lọ, ṣé gbogbo wọn náà ni wọ́n ṣòwò tán bóde pàdé ńbẹ̀? Ṣé gbogbo wọn nílùú òbó ti gbè? Àṣé báyìí ni wọ́n mu mílíkì nílé ló kó bá ọ̀pọ̀ ọmọ oko. Ọ̀rẹ́ mi wálé, ó fi mọ́tò ránṣẹ́ kó tó dé. Ìlú èbó lọ̀rẹ́ mi wà tó ti ń fowó ńlá ńlá ránṣẹ́ tó fi bá kọ́ mansion. Owó ti ẹlòmíì sójú ọ̀nà níbi ọjà gbé ń ta. Wọ́n ń béèrè, wọ́n béèrè lọ́wọ́ orí, wọ́n ò béèrè bóyá bíi tán lọ ti di ìlú ìgbẹ̀yìn. Àmọ́ sọ̀rọ̀ kan wípé Èkó ti dèkó gbẹ̀yìn, bóyá ìlú èbó náà ti di ìlú èbó gbẹ̀yìn, they don't know. Tí wọ́n fi ń talé ta ọ̀nà kówó jọ ìlú òkè òkun. Ṣé gbogbo àwọn tọ́rẹ̀ ti fọkàn wọn balẹ̀ kí wọ́n tó wá ni wọ́n sì wà pẹ̀lú ọ̀rẹ́? Ṣé gbogbo ọlọ́rẹ́ ti rẹ̀ lẹ́kún? Ṣé gbogbo àwọn tán promise fún, tán promise wọn pé iṣẹ́ gidi ń bẹ ń bẹ ni wọ́n ti ríṣẹ́ gidi ṣe? Kí ẹ̀dá ó tó gbé ìgbésẹ̀, ẹ̀dá gbọ́dọ̀ láròjinlẹ̀. Mo sọ àtẹ̀mí kọ bó ṣe lè bí mo ṣe lè ṣe é. Nígbà mo ti sọ tẹ́ni tó ná ₦35 million tó kó tọmọ tìyàwó lọ sílùú òyìnbó, tí n bá ní ₦35 million ń bí ọba ni wọ́n jẹ, wọ́n gbọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣiṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa lọ ṣiṣẹ́ fún mi, wọ́n máa kó wá ni. Níbẹ̀ nǹkan la fẹ́ lọ lénìí. Ìbéèrè tí mo béèrè ni pé, ṣé Trump mọ̀ọ́mọ̀ dájú àwọn èèyàn? Ṣó ń bínú àwọn èèyàn ni? Ṣó kórìíra àwọn ìlú míì ni? Ṣé kò fẹ́ kí ìlú míì wọ́n wá? Number one, Trump ò dájú. Ntí Trump sọ ni wípé àwọn èèyàn kan wọlé sórílẹ̀-èdè Amẹ́ríkà illegally. Now, tẹ́ ẹ̀ bá gbàgbé, ó sọ̀rọ̀ wípé Criminal ló pọ̀ jù nínú àwọn tí wọ́n migrate wọlé. Tèmi fi sọ wípé tí bíṣọ̀bù kan l'Amẹ́ríkà fi sọ wípé gbogbo àwọn tó wọlé nǹkan ni wọ́n wọlé illegally. That is number one. And secondly, ọ̀pọ̀ tó wọlé illegally nǹkan ni wọ́n jẹ́ criminal. So now, a máa elaborate ẹ̀ díẹ̀ sí i. Ọmọ Nàìjíríà lèmi fi ń dídá àwọn tó kù npè kò sọ́nà tí ọmọ Nàìjíríà fẹ́ gbà wọlé sí Amẹ́ríkà illegally, because láti Nàìjíríà dá Amẹ́ríkà, ó ní iye wákàtí téèyàn ó lò nínú plane. Ó túmọ̀ sí pé èèyàn ò lè gun mọ́tò débẹ̀. But lo and behold, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú ni wọ́n wọlé illegally sórílẹ̀-èdè Amẹ́ríkà. Now, tẹ́ ẹ̀ bá gbàgbé, mo sọ wípé as tight as America border, bó báwo làwọn èèyàn ṣe ráàyè wọlé illegally? Ẹ má gbàgbé pé àwọn orílẹ̀-èdè kan ń bẹ tó jẹ́ alámúlégbè Amẹ́ríkà, like àwọn orílẹ̀-èdè tá à ń pè ní Southern America, àwọn bíi Brazil, bíi Argentina àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn orílẹ̀-èdè làwọn èèyàn ti ń wọlé illegally sórílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ má gbàgbé pé tí wọ́n pè ní border ṣe la kàn dá ojú síbì kan lókè o, ń bí ní ààlà orílẹ̀-èdè wa sórílẹ̀-èdè wa. Ibi tá a dá ojú sí tí mọ́tò ń gbà tẹ́sẹ̀ ń gbà nìkan kọ́ ní ààlà. Àwọn inú igbó tó kù ń kọ́? Báwo l'Amẹ́ríkà ṣe tó? Ní north, ìlú wo ló bá wọn pa ààlà? Ní south, ìlú wo náà jọ pa ààlà? East àti west, àwọn àti ìlú wo ni wọ́n jọ jẹ́ alámúlégbè? Tẹ́ bá rántí, àwọn àkókò kan ti wà tí Trump yìí nínú ìjọba rẹ̀ àkọ́kọ́ tó ti ní owó ṣe fence yípo Amẹ́ríkà. Àwọn èèyàn rẹ̀ nípa bó lè yóò ṣe ṣe fence yípo dídí country. Àwọn nǹkan tí Trump rò náà ní. Now, òye wá yé mi wípé àwọn èèyàn tó wọlé illegally yìí, kì í ṣe pé Amẹ́ríkà gbọ́, kì í ṣe pé bóyá àwọn ò bójútó border wọn. Kò sẹ́ni tí máa ń gbọ́ bí ẹni tí ń sọ ni ni. Ẹ mọ̀, tẹ bá wo àwọn movie kan rí, ẹ rí i pé bẹ́ẹ̀ bá fẹ́ wọlé síbi agbo àwọn sọ́jà tàbí lọ́gbà ẹ̀wọ̀n, wọ́n máa ń kọ́lé sókè kékeré tó jẹ́ pé àwọn jagunjagun, àwọn ọlọ́pàá, àwọn sọ́jà máa wà ńbẹ̀ tí wọ́n lè mọ̀ ńbẹ̀. Wọ́n máa ń wá ní mẹ́kan tí máa ń yí lọ yí bọ̀, yí lọ yí bọ̀, tó fi jẹ́ pé kò sẹ́ni tó fẹ́ sá lọ tí ò ní rí. Gbogbo nǹkan báwọn yìí làwọn tó fẹ́ wọlé illegally máa target. Gbogbo time tí náà yẹn bá ti yí lọ, iná máa dọ́gbọ́n sá wọlé. Kí ló tó padà, wọ́n ti lọ. Now, àwọn tí wọlé illegally yìí, majority wọn ni wọn ò ní bad intention, tó jẹ́ pé greener pasture ni wọ́n wá wá. Ṣùgbọ́n àwọn èèyàn kan, ẹ má gbàgbé wípé kò síbi tá ti bẹ́gi tá à ní bẹ́ẹ̀yàn. Bàbá ní ká dijú kéèyàn burúkú fi kọjá, kéèyàn rí ó fi kọjá, kéèyàn burúkú fi kọjá, èèyàn rí ọkọjá mọ́. Àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ní good intention, ọ̀pọ̀lọpọ̀ náà máa ní bad intention. Lára àwọn tí ń wọlé yìí ní làwọn jàǹdùkú wà, àwọn adàlúrú, àwọn terrorist. Lára wọn, lára àwọn tí ń wọlé yìí làwọn tí wọ́n ń gbé gbòógì olóró ni wọ́n wà. So Amẹ́ríkà nígbàgbọ́ pé àwọn tó wọlé illegally tí wọn ò ní pépà yìí, àwọn ni wọ́n ń da Amẹ́ríkà láàmú. Àwọn ló jẹ́ internal problem orílẹ̀-èdè Amẹ́ríkà. Àwọn tí Trump ní lọ́kàn láti lé lọ lélẹ̀ yìí, gbogbo àwọn tó wọlé illegally yẹn, lóòótọ́ àwọn kan ní visa overstay, minor ní tiwọn. Àwọn náà wà nínú radar pé wọ́n fẹ́ deport wọn o, but minor case ní tọ̀dọ̀ wọn. Àwọn tí ò ní pépà yẹn nìkan ní case wọn pọ̀. Now, do you know wípé possible kán deport bàbá tàbí ìyá kan mọ́ deport ọmọ? Mò ń bọ̀ níbẹ̀ yẹn. Orílẹ̀-èdè Amẹ́ríkà, orílẹ̀-èdè kan gbòógì lágbàáyé ni. I call America the greatest country on the surface of earth.
America is the greatest country, no matter how you put it. Kennedy tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé every indigene of any country ló ń dream láti lọ sí America. Àìmọye Chinese ló wà lamẹ́ríkà tí wọ́n nationalize ara wọn síbẹ̀, àìmọye Japanese, àìmọye India, àìmọye Africans ni wọ́n wà lamẹ́ríkà tí wọ́n nationalize ara wọn, either by birth or by marriage or by migration. So with that, àwọn èèyàn kan máa fẹ́ lọ bímọ síbẹ̀ kọ́mọ wọn lè di citizen síbẹ̀. Now, orílẹ̀-èdè Amẹ́ríkà ti ní gbogbo ẹ̀ létò tipẹ́tipẹ́, wọ́n máa mọ̀ ṣe bẹ́ẹ̀ ni. Mo bá fídíò kan pàdé nínú ilé tí ex-president orílẹ̀-èdè Amẹ́ríkà Ronald Reagan, message ẹ̀ tó sọ ní January 19, 1989, níbi tí ó ti sọ̀rọ̀ wípé orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n gbọ́dọ̀ tẹ́wọ́ gba gbogbo ẹnikẹ́ni tó bá ti wá sọ́dọ̀ wọn. Fídíò yẹn, èmi náà bá play ẹ̀ lórí program, ó ti wà too much in circulation, so mi ò dẹ̀ fẹ́ nǹkan tí YouTube fi máa sanction channel mi, because orí YouTube náà ló wà, ó dẹ̀ ti pọ̀ ń bẹ̀. So ìdí yẹn nìyẹn tó jẹ́ kí n wá test message yẹn. Now, ó ní, "Since this is the last speech that I will give as president," ó fẹ́ gbéjọba lẹ̀ fún incoming president, ó ní, "I think it's fitting to leave one final thought and observation about a country which I love. It was stated best in a letter I received not long ago. A man wrote me and said, 'You can go to live in France, but you cannot become a Frenchman. You can go to live in Germany or Turkey or Japan, but you cannot become a German, a Turk, a Japanese. But anyone from any corner of the earth can come to live in America and become an American. Yes, the Torch of Lady Liberty symbolizes our freedom and represents our heritage, the compact with our parents, our grandparents, and our ancestors. It is that lady who gives us our great and special place in the world. For it's the great life force of each generation of new Americans that guarantee that America's triumph shall continue unsurpassed into the next century and beyond. Other countries may seek to compete with us, but in one vital area, as a beacon of freedom and opportunity that draws the people of the world, no country on earth comes close." And I can emphasize that no country on earth come close. To the best of my understanding, kò sí bó ṣe pẹ́ ní Saudi Arabia tó, they can never nationalize you. Wọn tiẹ̀ ní jẹ́ kó fẹ́ ọmọ wọn. Saudi Arabia ọ̀dẹ̀ nígbà kan ọmọ wọn fẹ́ ẹlòmíì, àyàfi kan kọ̀ ọ́ lọ́mọ pátápátá mọ́ padà wà nínú wọn mọ́. So America nìkan ló wà very much accommodating. So this, I believe, is one of the most important sources of America's greatness. We lead the world because, unique among nations, we draw our people, our strength from every country and every corner of the world. And by doing so, we continuously renew and enrich our nation. While other countries cling to the stale past, here in America, we breathe life into dreams. We create the nature and what follows us into tomorrow, thanks to each wave of new arrivals to this land of opportunity. Gbọ́ yẹn dáadáa o, thanks to the each wave of new arrivals to this land of opportunity.
Wọ́n gbàgbé o, every damn body tó wọlé sórílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n contribute one way or the other to the greatness of America, either by power, either by physical or by instinct. Now, we are a nation forever young, forever, forever bursting with energy and new ideas, very, very well, and always on the cutting edge, always leading the world to the next frontier. This quality is vital to our future as a nation. If we ever closed the door to new Americans, gbọ́ bẹ̀ yẹn náà dáadáa. If we ever closed the door to new Americans, that is àwọn tó fẹ́ wá sọ́dọ̀ wa, tí wọ́n fẹ́ gbé lọ́dọ̀ wa, tí wọ́n fẹ́ sọra wọn dẹnu onílùú, tá a bá tilẹ̀kùn wa mọ́ wọn kán mọ́ wọlé mọ́, our leadership in the world would soon be lost. That means the greatness of America will be diminished. Now, a number of years ago, an American student traveling in Europe took an East German ship across the Baltic Sea. One of these ship's crew members from East Germany, a man in his 60s, struck up a conversation with the American student. After a while, the student asked the man how he had learned much good English. And the man explained that he had once lived in America. He said that for over a year he had worked as a farmer in Oklahoma and California, that he had planted tomatoes and picked ripe melons. It was, the man said, the happiest time of his life. Gbọ́ gbọ́ nǹkan tó sọ ń bẹ̀ yẹn o. Man yẹn tó gbọ́ ọmọ Amẹ́ríkà, tó bá student Amẹ́ríkà pàdé nínú ship, tó ń sọ òyìnbó tó dán mọ́rán, because German accent wà, German language wà, German dialect wà. Pé abọ́ ló ṣe gbọ́ òyìnbó tó bẹ́ẹ̀ jẹ́ kó yẹ kó ti gbé lamẹ́ríkà rí. Ó wá jẹ́ kó mọ yẹn, ó mọ̀ wípé ìgbà níbi tó ń gbé tí mò ń dòjù láyé òun náà ní moment tí mò ń dòjù láyé nínú ìgbésí ayé òun nígbà tó wà lamẹ́ríkà. Well, the students who are seeing the awful conditions behind the Iron Curtain blurted out the question, Why did you ever leave? Kí ló dé tó wá kúrò lamẹ́ríkà?" Ìyẹn dá lóhùn, "I had to," he said. The war ended. The man had been in America as a German prisoner of war. Now, I don't tell this story to make the case for former POWs. Instead, I tell this story just to remind you of the magical, intoxicating power of America. We may sometimes forget it, but others do not. Even a man from a country at war with the United States, while held here as a prisoner, could fall in love with us. Those who become American citizens love this country even now. And that's why the Statue of Liberty lifts a lamp to welcome them to the golden door. It is both men and women yearning for freedom and opportunity who leave their homelands and come to a new country to start their new lives over. They believe in the American dream, and over and over they make it come true for themselves, for their children and for others. They give more than they receive. Very, very well. They truly give more than they receive. Mo gbàgbé nǹkan tí bishop yẹn sọ. Ó ní àwọn ló ń ṣiṣẹ́ táwọn ò lè ṣe. They clean our home, they wash our clothes, they wash our plates when we are done eating at restaurant. Àwọn ló ń pick tomato nínú oko, àwọn ló ń pick fruit nínú oko. Kò sí Amẹ́ríkà tó fẹ́ ṣerú iṣẹ́ ìdọ̀tí bẹ́ẹ̀ with lesser pay, níbi tí wọ́n bá ti ń sanwó gidi fáwọn èèyàn nígboro. Owó kékeré ni wọ́n ń san fún wọn, bọ̀ wọ́n ń fàyọ̀ ọgbà, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ because wọ́n believe pé better country táwọn ti wá.
Ló jẹ́ kí n sọ fún ẹ wípé they give more than they receive. Iṣẹ́ tí wọ́n ń ṣe ju owó tí wọ́n ń gbà lọ. Gbogbo owó tí wọ́n wá ń gbà náà, larger percentage of it all ni wọ́n ń ná sínú orílẹ̀-èdè Amẹ́ríkà. Wọ́n san tax, wọ́n san bills, wọn ò lóná ọ̀fẹ́, wọn ò lóyún ọ̀fẹ́, wọn ò gún mọ́tò lọ́fẹ̀ẹ́, wọn ò jẹun ọ̀fẹ́. So they make it okay. They give more than they receive. They labor and succeed, and often they are entrepreneurs. But their greatest contribution is more than economic, because they understand in a special way how glorious it is to be an American. They renew our pride and gratitude in the United States of America, the greatest, freest nation in the world, the last best hope of man on earth. So, message former president of America, Ronald Reagan, olele, very very insightful, very very emotional. Now, Amẹ́ríkà náà báwọn ò lè dálé ayé wọn ṣe lóòótọ́. Àwọn president Amẹ́ríkà kan ń rò lákòókò kan wípé external ó ti fẹ́ pọ̀ ju àwọn ọmọ onílẹ̀ gangan lọ l'Amẹ́ríkà. So wọ́n ti rò ó rí pé àwọn èèyàn tí ń wọlé wá torí pé wọ́n lè jẹ́, wọ́n lè yíra wọn padà sí American, wọ́n ti wá fẹ́ mọ pọ̀ ju ọmọ onílẹ̀ lọ. Ṣé tó bá dé stage kan, ṣé wọn ò ní claim ìlú má wọn lọ́wọ́? Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ ńbẹ̀. Part of it, President Barack Obama was a Kenya by nation but by nationalities and America. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tán lè pera wọn ní American citizen. Once tó bá ti bímọ sí America, ìwọ náà ti di American citizen. So with that same opportunity tí white America or black America tó ní ni wọ́n tó nationalize rẹ̀ tàbí ọmọ tó bí síbẹ̀ ló ṣe jẹ́. Everybody can be proud of American green card, even kó o jọmọ ìlú mi. You can tell anybody, "I'm an American citizen, I am an American citizen." That is a pride for you. Mo wá sọ lẹ́ẹ̀kan, mo ní ó possible kàn deport ìyá, kàn deport bàbá, kàn má deport ọmọ. Kí ni mo rí débẹ̀? Mo ń padà bọ̀. Ẹ yá mi ìṣẹ́jú 2 nínú ìṣẹ́jú yín. God bless you.
Bọ́tẹ́ ẹnìkan wà tí mo bá pàdé lẹ́kọ̀ọ́. Ẹni tí mo wá bá pàdé lẹ́kọ̀ọ́ yẹn, èèyàn gidi ni. Nígbà mo ń ṣiṣẹ́ tí mo lé lọ́ọ́ ló ti mọ̀ mí. Ọwọ́ ló máa fẹ́ wá join business pẹ̀lú mi. Later mo wá ní business dàrú pé ẹja ni mò ń dín pẹ̀lú báyìí. Kò room mọ̀ nípa kò room o. Ẹni yẹn bóyá kò room yẹn ti ní problem, bó ṣe fi rent fún mi nù. Bí èmi dẹ́ ṣe Láti so orí òkè Èkó tí mo ti lọ, wọ́n lé wọ́n ní ọjọ́ 7 ti pé kí n wá bùbá lọ.
Láti inú ìṣòro kan.
Ìgbà tí ibo àti parí.
Wọ́n ní lọ dájú àwò kí n lọ dán wò níta. Mo ní ìníbi tí ń lọ mọ́, wọ́n ní lọ ní o. Eré mo pé ẹnìkan bá júwe onímọ̀wọ̀lé ní orí òkè kan tó wà, olóògbé bàbá bàbá bìí lẹ́dẹ. Nígbà mo tún débẹ̀ náà, mo tún lọ ọjọ́ 7, wọ́n ti máa ń korúkọ wálẹ̀. Wọ́n ní ẹ̀yin tẹ́ ẹ ti pẹ́jọ́ 7, ẹgbọ́rọ̀ kó mi lé ní o. Ẹnìkan bá ní à, mo bá bí ẹnìkan pé mo tún lè bá lọ. Ó ní lórí òkè kò bàbá ẹyẹ bí ọ̀kìn lóṣogbo, bàbá ẹyẹ bí ọ̀kìn lóṣogbo. Mo ṣe ṣe gbàbẹ̀ lọ́nu, màá tọrọ agbo kúrò ní o tó ń fọwọ́ wọ mọ́tò lọ. Mo ti débẹ̀ báyìí bí bàbá yẹn wọ́n ti gba àwẹ̀, ọgbẹ́ ẹni ti mú wọn, so wọn ò lè dá nǹkan kan sí mọ́. Wọ́n sùn lórí kíní chair, wheel chair báyìí, wọ́n fi ń jíṣẹ́ fún mi. Wọ́n sì jíṣẹ́ ni mo lórí òkè. Bí mo ṣe ń dórí òkè yẹn báyìí, ẹni tí mo bá ń bẹ̀ ní kíni mò ń ta? Mo ní mò ń ta mọ́tò àti mọ́ṣíìnì. Kò béèrè pé ṣòro òwe ní bá mi jà.
Ó wá lọ fún mi ibi tí wọ́n lówó ń gbé bus quarter. So tọ́ba wálé ní àgbàdua kò sówó, tọ́ba lọ́la àgbàdua ń bọ̀ yá tó di jọ́ kẹta oníṣẹ́ kí mo ń ṣe gan, àmọ́ ilé bí n tẹ́ ẹ ní pé sẹ́ kí mo ń ṣe ẹ bí n pé sẹ́ mo ti run down. Mo ní ọjọ́ tọ́jú ẹ bá pé bí kò kún bí ẹnìkan wá ń gbọ́ ọmọ ọmọ ẹgbẹ́ yàrá mi lọ́wọ́ olówó ni wọ́n, ọmọ ìjẹ́ ọmọ ìdí mi wọ́n wá bẹ̀ wá gbàdúrà. So bí yẹn ṣe gbọ́ bó ṣe rí pé pásùn yẹn lọ tán, ọkàn pè mí ni, ó ní ọkọ máa dé lọ́la, ọkàn pè mí ni wá. Ó ní kí ló ṣẹlẹ̀ sí mi? Mo ní òrí pé mò ń wọ́n sọ gidà. Mo ní òṣèré ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ ò bá sọ pé àṣẹ̀ṣẹ̀ tòsí bí ọmọ ọlọ́rà àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni, tí ṣòro bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, aṣọ ọmọ fíìtì yẹn. Mo ní yóò sì mọ tuntun.
Àwọn aṣọ yóò sì
Mo lọ́sẹ̀ bẹ̀rẹ̀ ni ló bá ní ààyè. Ó ní kí ló ṣẹlẹ̀? Mo á explain gbẹ̀ fún, mo sọ sórí mi fún, àánú mi wá ṣe wá pọ̀pọ̀ ẹ̀. Àwọn yẹn náà wá mú mi lọ Èkó, wọ́n wá fún mi ní 1.5 million.
Nígbà yẹn.
Nígbà náà èmi náà ti rí, èmi ti rí kòrúùmù tí mo fẹ́ gbà. Wọ́n bá ní kí n lọ lò, mo ní sẹ́ fún mi àbẹ̀ yá mi, wọ́n láwọn bún mi ni. Oṣù yẹn náà lóyún. Oṣù yẹn náà lóyún. So Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé orúkọ yín jẹ jáde ń bẹ̀. Àìkọrẹ.
Àìkọrẹ, bẹ́ẹ̀ni.
Àìkọrẹ tí wọ́n ṣe.
Bẹ́ẹ̀ni.
But ọrẹ yẹn padà wá.
Ó di ayọ̀ fáwọn náà.
Fáwọn.
Bẹ́ẹ̀ni. Bí mo ṣe wá kó bẹ́ẹ̀ tí mo bá lọ bẹ̀rẹ̀ korúmù níbẹ̀ ni wọ́n wá pè mí.
Láì kọ́kọ́ rúùmù tẹ́lẹ̀.
Àwọn ọmọ nǹkan kan pa, àwọn ọmọ nǹkan kan pa o. Bẹ́ẹ̀ ni ẹ ṣe pè mí náà ní à korúmù, mo kọ́ ń ṣe ọkọ́, owó yẹn ti di 3 million. Inú mi ti ń dùn. Ṣe eré ẹ̀kan náà báyìí mo kọjá ara ẹ̀, mo kàn rí pé gbogbo ẹ̀jẹ̀ ti gba ojú ẹja ní. Ìgbà tí wọ́n yẹ bíbẹ̀ ẹja ti wọ́n, mo wá rò pé níbo ní ìtìrí tí yẹn kó gbogbo ẹja yìí.
Kúrò ń bẹ̀. Èèyàn mélòó ni ó
Mo kàn tán sáré orí òkè Èkó yìí ni. Sísá tí mo sáré orí òkè Èkó yìí, the next thing tí màá wá rí, ìyẹn wá pè mí pé ohun tí ń bọ̀, ó ti ń pè mí pé ohun tí ń bọ̀ kí n tó wá. So mo ti kọ nọ́mbà lẹ̀, so kò sówó tí mo wá lọ bẹ́ẹ̀ nìkan, mo fẹ́ mú èkó bó ṣe bá ń pè mí lọ́ba lóun ti dé Òṣogbo à, mo ní wá bá mi lórí òkè Èkó, òun lọ́wọ́ á mú mi lọ Èkó. Ibẹ̀ mo ti mọ̀ pé ẹnìkan sọ pé ó kù.
Ọ̀tọ̀ lẹ́ni tó mú yín lọ sí ìpàdé.
Ọ̀tọ̀ ní. Ẹni yẹn ni mo ní mo bá pàdé lẹ́kọ̀ọ́ tá a fẹ́ jọ sí business lórí mọ́tò. Nígbà business dàrú, mo ní mo ti ní ṣe korúmù. So wàhálà yẹn la tún wá bá yí from there láti ibi kan ní ilé tí mo gbé lẹ́kọ̀ọ́ tó méje tí mo ọ̀kẹ́ rù lórí gbèsè. Ogun tó fi ń jèmi ní ogun gbèsè. Lẹ́yìn tí mo wá kú.
Ẹ ò tẹ́ bá ti jẹ gbèsè mí gan ni ẹ máa
ní ọ́n tí n bá ti gbọ́ pé wọ́n ń bọ̀, torí mo ti sun cell tọwọ́ 36 cell ni mo sùn láyé mi. So tí n bá ti gbọ́ pé wọ́n ń bọ̀, mi ìwúlẹ̀ lè dúró, mò ń sá lọ. Tí mo ti ẹ̀gbọ́n tí mo kó kúrò ní òkè rúgbè eré àkọ́tún yẹn tán ní pàǹtí ń bọ́ àmú mi, àwùjọ tí mo wọ̀ tí mo ti gbé wà, mo gbà sá lọ. So àwọn tí mo wá ń gbé lọ́dọ̀ wọn náà mú tí mo lọ sí lóore ní December tó kọjá yìí. Ipòkípò tí a bá bára wa, ó yí Ọlọ́run. Kò sí nǹkan kan tí sábà máa ń ṣẹlẹ̀ sí ìráyé tí ó máa ń gbẹ̀yìn Ọlọ́run. Lọ́pọ̀lọpọ̀ ìgbà èṣù lè ṣiṣẹ́ rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run tó fààyè rẹ̀ lẹ̀, ó túmọ̀ pé ó lè gbà yàn. Ẹ̀gbà tí mo ní ìlàkọjá tí wọ́n kọ́kọ́ dá mi dúró níbi sí Olúwa, mo ti rò pé kò ti dé bá mi ni, torí pé iṣẹ́ mẹkáníìkì mi ìmọ̀mọ́ tí ń pẹ̀ mọ́. So ó wá kú, mo ń rò pé ó kú bí tí mi ti bẹ̀rẹ̀.
Ìjàmbá yẹn ló dẹ̀ fà á tẹ́ fi mọ ṣẹ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ ni.
Because odidi ọdún 7 lẹ fi kọ́.
Bẹ́ẹ̀ ni. So ó wá, mo ń rò pé ó kú bí tí mi ti bẹ̀rẹ̀, but lẹ́yìn ìgbà yẹn mo tún pinnu pé wẹ́ ọkùnrin èyí ò tún struggle náà ni mo tún fi bẹ̀rẹ̀ sí gun machine lẹ́yìn ìjàmbá yẹn tí mo gun machine. But tí mo gbàgbọ́ ni pé mo sábà pọ̀ ọjọ́ kan ọjọ́ kan tọ́lọ́run ó ṣe tèmi. Èmi náà rè lénìí ẹ̀dọ́ ìlàrópin o, gbogbo ohun tó wù ká máa là kọjá, ó máa kọjá lọ. Àsìkò tó bá dẹ̀ ń kọjá lọ, ó lè jẹ́ àsìkò tó nira, ṣùgbọ́n tó bá pẹ́, ara sì máa dẹ èèyàn. Lónìí mo ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún un tó ṣe fún mi. Mi ì mọ̀ pé mo lè jẹ́ èèyàn láyé tàbí mo lè dá tí mo dà, ṣùgbọ́n mo gbà pé Ọlọ́run ó nífẹ̀ẹ́ mi. Bẹ́ẹ̀ ló ṣe nífẹ̀ẹ́ yìí tí ẹ̀ ń wo ètò yìí. Kò sí ẹnì kankan tó gbé ń bá jà tàbí tí ṣòro ń bá jà tí ò ní solúsàn mi o. Mo dẹ̀ mọ̀ pé ẹ kan solúsàn tí lórúkọ Jésù. Nígbà tó Ọlọ́run bá fẹ́ tú yàn lẹ̀, yóò tú yàn lẹ̀, gbogbo ilẹ̀ Ọlọ́run ó tú lẹ̀. Ọdún tún la wà báyìí, ẹ jẹ́ àjọ gbàdúrà. Daniel àti wàkájọ gbàdúrà pé kí ìrànlọ́wọ́ ó dìde fún àwọn ọdún yìí, kọ́kàn wọ́n dẹ̀ balẹ̀, káàmì ó dìde. Gbogbo tó jù á lọ níjó ní ká jù lọ lónìí, àyẹ̀dẹ̀ jù lọ lórúkọ Jésù. Ọkàn wọ́n balẹ̀, gbogbo ìṣòro tán. Ẹ lè pè mí sórí nọ́mbà yìí, mo máa ń sọ̀rọ̀ lórí fóònù. Tẹ bá pè mí, màá sọ̀nà fún yín látòrí fóònù. Tí n bá sọ̀nà fún yín látòrí fóònù, nítorí Ọlọ́run bá wẹ̀ á ṣe nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Ọlọ́run máa ń dá àdúrà, ó máa ń dá àdúrà mi, yóò dá àdúrà tẹ̀yìn náà.
Ọlọ́run tó lè dá àdúrà tèmi yóò dá àtẹ̀yìn náà. Nọ́mbà tó lè pè mí sí rè 07084742061, 07084742061. Òní nọ́mbà tó lè pè mí. Orúkọ mi ni Wòlíì Rúbẹ̀nì Akọrẹ láti iléeṣẹ́ ìránṣẹ́ CCC Òkèràpadà Parish tí gbogbo èèyàn máa ń pè ní Sẹ̀lẹ̀ Gospel, àtẹ̀dọ̀ sí Apẹtẹ nìbàdàn ní Adéọ̀sùn Zone 2. Àlàáfíà fún yín.
Ẹ káàbọ̀ padà o. Now, kí mo dá yín lágara, kí mo gbà kókó yín. Mo ní ìjọ mọ̀ pọ́ possible kí wọ́n deport bàbá tó bá jẹ́ pé wọlé illegally, kí wọ́n dẹ̀ fọmọ́lẹ̀ kán má deport ẹ̀. Ó possible dáadáa, because ìjà tí Amẹ́ríkà ń jà ni pé wọ́n fẹ́ kó wọlé sọ́dọ̀ àwọn pẹ̀lú ìlànà. Trump ní come to America legally, come through front door, mọ́gbẹ̀kùlé wọlé sí Amẹ́ríkà, wọlé, jẹ́ ká document ẹ̀ pé wọlé sọ́dọ̀ wa, sódà tó bá ṣiṣẹ́ láabi á lè trace ẹ̀. Gbogbo ẹni tó wọlé legally sórílẹ̀-èdè Amẹ́ríkà ní Amẹ́ríkà lè trace tó ń bá ṣiṣẹ́ láabi, tó ń bá ṣe nǹkan tí ò dáa. Ṣùgbọ́n tó gbẹ̀yìn kò lè wọlé, kò láfowókọ́lẹ̀ níbì kankan, wọn ò lu passport ẹ̀ níbì kankan, kò wá documented, kọ̀rọ̀ ló ti ń ṣiṣẹ́, ó ń fèrè pamọ́, kò jáde síta. Now, irú àwọn èèyàn yẹn ni president America ń sọ̀rọ̀ nípa ẹ̀. Kò wá síbi tí ṣe ò sí, kò sórílẹ̀-èdè táwọn èèyàn kì í wọlé sí illegally. Majority ló ti wọlé sórílẹ̀-èdè Nàìjíríà lónìí. Ṣé nǹkan kan wà illegally lọ́dọ̀ tiwa? Kò sí ti ń jẹ́ legal lọ́dọ̀ wa. Anybody lè wọlé ni, ẹni orí ọba lọ. Àmẹ́ ń wọlé, àmẹ́ ń jáde, àlétò. That is Nigeria for you. Amẹ́ríkà ò rí bẹ́ẹ̀ o, ìlú elétò lamẹ́ríkà. So like I said, tí wọ́n bá discover wípé ó wọlé lọ́nà àìtọ́, Amẹ́ríkà lè lé ọ jáde padà. Lóòótọ́, kò sí tí gbóná tí kì í rọ̀, kò sóhun tó le tí kì í rọ̀ o. Ìgbẹ̀yìn á dára, mo róye o. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tí ń bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà tẹ́ wà nínú ìkáyàsókè àti bẹ̀rùbojo, Ọlọ́run nínú àánú ẹ̀ yọ ọ̀rọ̀ yín lọ́kàn. Ẹ fọkàn balẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ níwèé, ẹ̀yin kọ́ wọ́n ń wá o. Ẹ̀yin tẹ́ ẹ níwèé, wọn ò ní rí mú o. Ẹ̀yin tí wọ́n dẹ̀ rí mú, tí wọ́n ti fi sórí ètò pé wọ́n fẹ́ gbé wálé, kì í ṣòpin. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ deportation yìí. Kò wá wù mí kí program yìí ó gùn jù. Ẹ̀kọ́ tí ń bẹ nínú ẹ̀ lórí mi ló wù mí, mo fẹ́ káwọn èèyàn dì mú. Tó bá ti wá pọ̀ jù, yóò bà wọ́n lẹ́rù láti wò. Ìdènà tí ètò ìfi máa ní part 3 kò wù mí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n dáa bẹ́ẹ̀, torí òní kọ́ lèmi ṣe ń ṣètò, torí ọ̀la ni. Àwọn Olódùmarè nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀ o. Part 3, pẹ̀lú ògo Ọlọ́run, kí n kàn reflect lórí several points òun ni. So ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Ẹ má gbàgbé o, WhatsApp nìkan ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí ni mò ń rí o. Òfin ìlú tí ò bá ti sófin ní òṣẹ̀ṣẹ̀, mi ò kí ń pick call tó bá ti pè mí directly. And tá a bá fẹ́ sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ kọ́kọ́ message mi, ẹ sọ tá a fẹ́ discuss lé lórí, ẹ̀yìn tì mi. So màá kò sí bóyá ṣe bó ṣe jẹ́ ní nọ́mbà tó, màá respond immediately. So far tẹ́ bá ti sọ n tẹ́ fẹ́ bá mi sọ̀rọ̀ lé lórí tó dẹ̀ jẹ́ nǹkan tó wà important, I will actually respond to you immediately. So àwọn Olódùmarè ò ní fi sílẹ̀ o.
Èdè àtàṣà Yorùbá ò ní wọmi o, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú o, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, àjùwàṣe o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show, Onígbèmọ̀dé. Tẹ́ bá ti ń gba ìbéèrè, lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, Onígbèmọ̀dé.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkòǹkò, gbákúgbàkú mílíọ̀nù èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n ta ní dáhùn ìbéèrè Awíkòǹkò lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000. Yorùbá Game Show ní ó pèlè jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe orí àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Òun ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkòǹkò gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́yìn tí máa rí lò. Awíkòǹkò Onídèmọdè, ta ló ní túbọ̀ títí ìdáhùn ìbéèrè gbogbo ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ àyèjẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti ìgbàdégbà.